Tó túmọ̀ sí wípé bí Ọlọ́run bá fún wa ní ìran, a nílò láti tún gbàdúrà kí gbogbo wa lè gba ìran náà, kí ohun tí Ọlọ́run ní fún wa kó bá lè wá sí ìmúṣẹ. Àdúrà mi ni wípé ohun tí Ọlọ́run ní fún wa gẹ́gẹ́ bí ìjọ yóò wá sí ìmúṣẹ. Oore ọ̀fẹ́ láti gba ohun tí Ọlọ́run fẹ́ ká ṣe, Ọlọ́run yóò fi fún wa. Láàárọ̀ yìí, níwọ̀nba àkókò tí mo ní, mo fẹ́ sọ̀rọ̀ lórí àgbékalẹ̀ ìran, sísí aṣọ lójú ètò Ọlọ́run fún iṣẹ́ ìránṣẹ́, ètò Ọlọ́run àti iṣẹ́ ìránṣẹ́ fún ìjọ wa. Vision statement, unfolding God's plan and mission for our church. Vision statement, unfolding God's plan and mission for our church. Iṣẹ́ ìránṣẹ́ yìí ti wà ní orí àtẹ ti Bible study wa. A lè lọ kà nígbà tá a bá délé, tàbí àwa tá a bá lóore ọ̀fẹ́ sì lè tẹ̀lé mi bí a ti ń lọ. A ti kà fún wa nínú ìwé Abákúkù orí 2, ẹsẹ̀ 2 sí 3, àti ìwé Òwe orí 29, ẹsẹ̀ 18. Bíbélì wípé níbi tí ìran kò sí, àwọn ènìyàn ń ṣègbé. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run yóò fún wa ní ìran tí a ó fi lè wà láàyè. Vision is the divine picture for preferred future. Bí a bá ń sọ̀rọ̀ nípa ìran, ìran jẹ́ àfihàn Ọlọ́run tàbí àfihàn àtòkè wá fún irú ọjọ́ iwájú tí èèyàn ń pòǹgbẹ fún. Bí kò bá sí ìran, kò sí ọjọ́ iwájú. Bí kò bá sí ìran, kò sí ìwòye. Ìran yìí kàn ṣe ọ̀rọ̀ lásán sá, ṣùgbọ́n ó jẹ́ ohun tí Ọlọ́run tò kalẹ̀ nínú ayé láti tọ́ ènìyàn sọ́nà. Nígbà tí Ọlọ́run bá fún yàn ní ìran, Ọlọ́run ń sọ ọkàn rẹ̀ fún yàn ni. Bí Ọlọ́run bá fún ẹnìkan ní ìran, ohun tí Ọlọ́run ṣe ni pé tí ń bẹ nínú ọkàn rẹ̀, ó ń pín pẹ̀lú ẹni náà. Bí Ọlọ́run bá fún ìdílé kan ní ìran, ohun tí Ọlọ́run ṣe ni wípé tí ń bẹ nínú ọkàn rẹ̀, ó ń pín pẹ̀lú ìdílé yẹn. Torí náà, nígbà tí Ọlọ́run bá fún ìjọ ní ìran, Ọlọ́run gbìyànjú láti sọ fún ìjọ yẹn ohun tó yẹ kó jẹ́ ète, ohun tó yẹ kó jẹ́ àfojúsùn àti ohun tí ó jẹ́ àyànmọ́ wọn tàbí ọjọ́ iwájú wọn. What am I trying to say? When God gives a vision, He reveals His heart. For a church, vision defines purpose, direction, and destiny. It moves us from survival to significance. Nígbà tí Ọlọ́run bá fún ìjọ ní ìran, ìran yìí ni yóò sọ ète ìjọ. Ìran yìí ni yóò sọ ibi tí ìjọ ó kọrí sí tí ó máa lọ. Ìran yìí ni yóò sì sọ bí ọjọ́ iwájú àti ọjọ́ ọ̀la ìjọ yóò ṣe rí. Torí wípé ìran yìí máa ń mú èèyàn tàbí ìdílé tàbí ìjọ kúrò ní kó kàn wà láàyè sá, yóò wá sọ di ẹni tó nípa. Mo gbàdúrà wípé ìran tí Ọlọ́run fi fún wa yóò sọ ìjọ yìí di ẹni tó nípa. Obìnrin kan tí a ń pè ní Helen Keller, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí wọ́n bí, ẹ jẹ́ kí n kà á. Helen Keller was once asked, "What could be worse than being blind?" Obìnrin yìí jẹ́ afọ́jú. Wọ́n wá bí pé, "Arábìnrin, kí ló tún burú jù láyé ju kí èèyàn fọ́jú lọ?" Kí ló wá sọ? She replied, "To have sight and no vision." Obìnrin wa pé n tó burú jù láyé ju kéèyàn fọ́jú ni wípé kéèyàn ríran ṣùgbọ́n kó má ní ìran. Ìyẹn ni kó rí, kó lajú sílẹ̀, ṣùgbọ́n kó má ní ìran. To have sight without vision is worse than to be a blind person. Ọ̀pọ̀lọpọ̀ ló lajú sílẹ̀ ṣùgbọ́n wọn níran. Ọ̀pọ̀ afọ́jú ló sì ní ìran. Wọn ní ojú tara ṣùgbọ́n ní ìran. Fún ìjọ, mo ní in the same way, a church without vision will only drift, never soar. Bákan náà ni orí ìjọ tí kò bá ní ìran yóò kàn máa rápálá ni, kò ní dàgbà, kò ní ga, kò ní tẹ̀síwájú. Mo gbàdúrà wípé lórúkọ Jésù, ìjọ wa yóò tẹ̀síwájú. Ohun mẹ́ta ni mo fẹ́ sáré bá wa sọ lábẹ́ sísísọ lójú ètò Ọlọ́run àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ fún ìjọ wa. Ohun àkọ́kọ́, mo fẹ́ ká wo agbára tí ìran àti iṣẹ́ ìránṣẹ́ ní nínú ìdàgbàsókè ìjọ. Tá a bá ń sọ pé ìjọ ń dàgbàsókè, ipa tí ìran, vision and mission, tó kó nínú ìdàgbàsókè ìjọ. Ẹ̀kejì, mo fẹ́ ká wo ìjọ Antioku gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìjọ tó ní ìran àti iṣẹ́ ìránṣẹ́. A wo àpẹẹrẹ ìjọ Antioku, ọ̀kan nínú àwọn ìjọ àkọ́kọ́ ni, gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìjọ tó ní ìran àti iṣẹ́ ìránṣẹ́. Ẹ̀kẹta, màá sọ̀rọ̀ lórí níní òye àti dídarapọ̀ mọ́ ìran, níní òye àti dídarapọ̀ mọ́ àgbékalẹ̀ ìran Ọlọ́run fún ìjọ wa. Bó la ṣe lè ní òye nípa àgbékalẹ̀ ìran tí Ọlọ́run fún ìjọ wa tá a sì lè darapọ̀ mọ́? Àwọn kan mẹ́ta ni mo fẹ́ sáré bá wa sọ ní kankan. Àkọ́kọ́, the power of vision and mission in church expansion. Agbára tí ìran àti iṣẹ́ ìránṣẹ́ ní nínú ìmúgbòòrò ìjọ. Ìwé Hábákúkù orí 2 ẹsẹ̀ 2 sí 3 tí a kà, ó sọ wípé, "Write the vision and make it plain. Though it may tarry, wait for it, it will surely come." Ó ní kí a kọ ìran náà sílẹ̀, kí a sì jẹ́ kó hàn gàdàgbà gàdàgbà. Ó lè dàbí ẹni wípé ó lọ́ra, ṣùgbọ́n yóò ṣẹ dandan, yóò ṣẹ dandan. Bí ìran ò bá jẹ́ ohun tí ó ṣe pàtàkì, Ọlọ́run ò ní pàṣẹ fún wòlíì rẹ̀ láti kọ ìran tó ní, ohun tí Ọlọ́run bá sọ fún Ísírẹ́lì ní àkókò náà, kó kọ sílẹ̀, tó fi jẹ́ wípé gbogbo èèyàn yóò mọ rí i kà. Àwọn tó bá sì ń ka ìran yìí, wọ́n lè fi ayé wọn, ọ̀nà wọn sí ipa ìran yẹn láti tọ́ wọn sọ́nà. Ọlọ́run jẹ́ Ọlọ́run tó ní ète, ó sì máa ń fẹ́ kí àwọn ènìyàn rẹ̀ kán rìn ní ọ̀nà tó tọ́. Tí a bá sọ̀rọ̀ nípa ìran, ìran jẹ́ ohun tí máa ń mú kí ìjọ wà ní ìṣọ̀kan. Vision unite a church body. Ó máa ń jẹ́ kí ìjọ ní kán kó agbára wọn papọ̀ sí ojú ọ̀nà kan náà. Ó sì máa ń jẹ́ kí ìjọ kó tẹ̀síwájú. Ọkùnrin kan tí à ń pè ní David Livingstone, ọ̀kan nínú àwọn ajíhìnrere tó wá sí Áfíríkà ni, tí wọ́n sì mú ìrere wá. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, "I am prepared to go anywhere provided it be forward." Mo ṣetán láti lọ síbikíbi bí ó bá ti jẹ́ wípé ibi tí ìtẹ̀síwájú ni. Ọkùnrin yìí, torí ìran tí ó ní, ó fi ibi tí ó wà sílẹ̀, ó wá sígbó Áfíríkà. Bí ó tilẹ̀ jẹ́ wípé àìsàn wà, ìdúnkokò mọ́ra ẹni wà, ìdojúkọ wà, nítorí ìran tí ọkùnrin yìí ní, ó fara àyà rẹ̀ rán ohun gbogbo. Agbára ìran sì jẹ́ kó ṣe àṣeyọrí. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, mo kà nípa ọkùnrin tí wọ́n pè ní David Livingstone yìí. Ìwé ẹ̀ tí mo rí tàbí àkọsílẹ̀ nípa rẹ̀ tí mo rí, mo kà á, mo kà á, mo kà á, mo tún tún kà.
Mo wá ronú nínú ara mi, mo gbàdúrà kan nígbà yẹn pé àwọn èèyàn wọ̀nyí ní nǹkan tí àwa ìsìn yìí ò ní. Mo kà nípa ìgbésí ayé rẹ̀, wọ́n lọ́lá, wọ́n lówó, ohun gbogbo tí àwa ń gbàdúrà fún ní ìsìn pa afẹ́ ní làwọn ní. Wọ́n wá fi í sílẹ̀, wọ́n wá wá sí igbó Áfíríkà níbi tán mọ̀ wípé àìsàn wà. Malaria ò sí lọ́dọ̀ wọn, malaria ń pa wọ́n bí wọ́n sì ń wá. Mo kà á débì kan, wọ́n sọ wípé tó bá tó gbà kan, tó bá tún padà, tó bá ránṣẹ́ padà, ṣe mọ̀ pé communication ò dàbí ìsinsìnyí, tó bá ní àwọn 22 náà lọ sígbó Áfíríkà ní ọdún 2 sẹ́yìn, àwọn márùn-ún ló ṣẹ́kù, ibà pọ́njú ti pa àwọn tó kù, ta ló tún fẹ́ lọ nínú ìsìn? Wọ́n sì tún náwó, wọ́n tún gbàdúrà fún wọn, wọ́n yà wọ́n sọ́tọ̀, wọ́n tún ràn wọ́n. Wọ́n ní nǹkan kan sà mà táwa ò ní. Ọ̀kan nínú tán sì ní ní ìran. Ìran bí àìsàn ṣe pọ̀ tó, bí ìdúnkokò àwọn olórí wa ń gbà yẹ mọ́ àwọn funfun ṣe pọ̀ tó, bí ìdojúkọ mìíràn ṣe wà tó, wọ́n ṣàṣeyọrí. Wọ́n gbin Jésù sí orí ilẹ̀ Áfíríkà, wọ́n gbin Kìrìsìtẹ́nì sí orí ilẹ̀ Áfíríkà àti àwọn nǹkan dáradára mìíràn tán gbìn, ó sì wù lónìí tí gbogbo wa ń jọlá rẹ̀. Ìran yìí ló dàbí pé ó ń kú, ó ń kú láàrin ìjọ, ó ń kú nínú ọmọ ìjọ. Nígbà tí ìjọ ò bá níran, ibo náà fẹ́ rán ọmọ ìjọ lọ? Kí ni ọmọ ìjọ fẹ́ tẹ̀lé? Àwọn ìjọ yẹn ń gbà yẹn, wọ́n ní ìran, wọ́n sì fi pín pẹ̀lú àwọn ọmọ ìjọ. Àwọn ọmọ ìjọ pẹ̀lú sì darapọ̀ mọ́ ìran náà, wọ́n sì ṣiṣẹ́, wọ́n mú kí ìjọba ọ̀run kó gbòòrò. Agbára tí ìran ní nìyẹn. Nígbà tí ìran bá wọnú ìjọ, ìmúgbòòrò yóò wà, ìṣọ̀kan yóò wà, àfojúsùn yóò wà, torí pé gbogbo wa ti níbi tí à ń lọ àti mọ ohun tí a fẹ́ ṣe, a sì lè ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ̀ka èyí tó kù nínú abala yẹn. Nǹkan kejì, ìjọ Antioku gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìjọ tí ó ní ìran àti iṣẹ́ ìránṣẹ́. Ẹ lè rí nínú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 13 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 7. The church at Antioch may not have been the largest or most popular congregation in the first century world, but it was one of the most spiritually strategic. It was a church with vision, shaped by the Spirit and rooted in obedience. Bí a bá ń sọ nípa ìjọ Antioku, Antioku ti Pìsídà, ìjọ yìí ò sí nínú àwọn ìjọ tí ó tóbi púpọ̀ tàbí tó lókìkí ní ìgbà tí ìjọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nǹkan kan mú kí ìjọ yìí tayọ. Ìjọ yìí jẹ́ ìjọ tí ó ní ìran. Ìran tí wọ́n sì ní yìí, ó jẹ́ ìran tí ẹ̀mí ń darí, tí ó sì ní gbòǹgbò nínú ìgbọràn. Ẹ̀mí Ọlọ́run ló darí ìran wọn, àwọn pẹ̀lú sì ṣetán láti gbọ́ràn. Ó ní gbòǹgbò nínú ìgbọràn. Ìjọ yìí ó ní àwọn nǹkan bíi mẹ́ta kan. Ó jẹ́ ìjọ tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà. Ìtàn sọ fún wa wípé oríṣiríṣi àwọn ẹ̀yà ló wà nínú ìjọ Antioku. Wọ́n kóra wọn jọ. Kódà àwọn ará Áfíríkà wà nínú àwọn ọmọ ìjọ yẹn. Àsónídìí tí Ọlọ́run fi kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà yẹn jọ. Ibẹ̀ ni Ọlọ́run ti fẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ fún gbogbo àgbáyé kó bẹ̀rẹ̀. Nǹkan kejì tí ìjọ yìí ní ni wípé wọ́n jẹ́ ìjọ tí wọ́n ń gbàdúrà. Ẹ rí wípé tẹ́ bá bẹ̀rẹ̀ látòrí 13 yẹn látẹsẹ̀ 1, àwọn olórí nínú ìjọ yẹn, wọ́n dárúkọ àwọn wòlíì, àwọn olùkọ́ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí tàbí kí ni sọ pé àwọn ẹlẹ́bùn nínú ìjọ yẹn.
Dípò táwọn bára wọn jà tí ẹ̀gbọ́n wọn yóò jẹ́ ọ̀tá sí ara wọn, wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ àtàdúrà, wọ́n fi ń sin Ọlọ́run. Nínú ẹ̀ ni Ọlọ́run ti wá sọ̀rọ̀. So wọ́n jẹ́ ìjọ tó kún fún àdúrà, tí máa ń gbàdúrà. Ẹnìkan sì sọ, John Fewa, George Fewa, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé the closer we are to the heart of God, the more inclusive our heart become. So ìjọ yìí jẹ́ ìjọ aládùúrà. Ẹnìkan sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé if the church want to do work of God, it must first seek the face of God. Gbogbo ìjọ tó bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ kọ́kọ́ wá ojú Ọlọ́run náà, torí Ọlọ́run ló mọ irú iṣẹ́ tí ó fẹ́ kí ìjọ ṣe. Àwọn iṣẹ́ kan wà tó wà general fún gbogbo ìjọ, ṣùgbọ́n àwọn kan wà tó wà specific fún ìjọ kọ̀ọ̀kan. So kí èèyàn tó lè mọ̀, kí ìjọ tó lè mọ irú iṣẹ́ tó fẹ́ kó ṣe, ó gbọ́dọ̀ kọ́kọ́ wá ojú Ọlọ́run náà. Ìjọ Antioch jẹ́ ìjọ tó ń wá ojú Ọlọ́run. Nǹkan kẹta tó wà nínú ìjọ yìí ni wípé wọ́n jẹ́ ìjọ tó ń gbọ́ràn. Kété tí Ọlọ́run bá ti bá wọn sọ̀rọ̀, kété tí àwọn aládarí wọn bá sọ ohun tí ọkàn Ọlọ́run fún wọn, wọ́n ṣetán láti gbọ́. Nínú àdúrà wọn náà ti gbọ́ pé ya Paul òun Bánábà sọ́tọ̀ fún iṣẹ́ ìránṣẹ́ tí mo pè wọ́n sí. Gbogbo wọn sì bẹ̀rẹ̀ sí gbààwẹ̀ àtàdúrà, wọ́n gbọ́wọ́lé wọn lórí, wọ́n sì fi ìṣúra ìjọ rán wọn lọ. First missionary journey, second missionary journey, third missionary journey. Àwọn yìí òun ni wọ́n jẹ́ àkọ́so àwọn oníwàásù sí àwọn ilẹ̀ àjèjì, tí wọ́n sì wàásù ní gbogbo ìjọba Róòmù nígbà náà àti ní gbogbo Europe. Níbẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ sí gbogbo àgbáyé ló ti bẹ̀rẹ̀. So wọ́n jẹ́ ìjọ tó máa ń gbọ́rọ̀, wọ́n jẹ́ ìjọ tó máa ń gbọ́rọ̀. Ọkùnrin kan tí a ń pè ní Mike Stockwell, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé the mark of a great church is not its seating capacity but its sending capacity. Pé tí a bá ń sọ̀rọ̀ nípa àmì ìjọ tó tóbi, kì í ṣe bí wọ́n ṣe pọ̀ tó nígbà tán jókòó, ṣùgbọ́n àwọn mélòó ni Ọlọ́run rán níṣẹ́ nínú wọn? Àwọn mélòó ni Ọlọ́run rán níṣẹ́ nínú wọn? Ó dára kí a wá kí a pọ̀ nínú ìjọ, ṣùgbọ́n ìtí Ọlọ́run wá ní àwọn tí ó lè lò, àwọn tí ó rán níṣẹ́, torí pé iṣẹ́ pọ̀, oko kún fún ìkórè, alágbàṣe kò sì tó nǹkan. Mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi, Ọlọ́run yóò ṣe wá ní alágbàṣe fún ìkórè rẹ̀. Let us be like Antioch, bold in faith, deep in prayer, obedient to the Spirit and willing to go wherever God leads. Ẹ jẹ́ ká dàbí ìjọ Antioch, ìjọ tí ó ní ìgboyà nínú ìgbàgbọ́, tí wọ́n jinlẹ̀ nínú àdúrà, tí wọ́n gbọ́ràn sí ẹ̀mí, tí wọ́n sì ṣetán láti lọ ibikíbi tí Ọlọ́run bá darí wọn. Ìjọ Antioch yìí jẹ́ àpẹẹrẹ ìjọ fún gbogbo ìran, gẹ́gẹ́ bí ìjọ tó ní ìran, gẹ́gẹ́ bí ìjọ tó ní iṣẹ́ ìránṣẹ́. Wọ́n gba ìran, vision statement, lọ́dọ̀ Ọlọ́run, wọ́n sì tẹ̀lé to the core. Wọ́n tẹ̀lé títí ohun gbogbo tí Ọlọ́run fẹ́ kàn ṣe, ohun gbogbo tó ná wọn ná fún un, ó ná wọn ní àdúrà, wọn gbà á, ó ná wọn ní àwẹ̀, wọn gbà á, ó ná wọn ní ìṣúra wọn láti lè ṣe é, wọ́n ṣe é. A sì rí àkọsílẹ̀ iṣẹ́ wọn. Àwọn ni a gbọ́ wípé nípa àwọn tí wọ́n rán jáde, wọ́n dorí ayé kodò ní àkókò náà. Iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí ìjọ, bí a bá lè yọ̀ǹda ara wa fún un, ọpọlọ wa ò lè gbé ohun tí Ọlọ́run fẹ́ fi ṣe nínú ayé. Ohun tó ń béèrè lọ́wọ́ wa, ó ní ìyọ̀ǹda ara wa àti ìgbọràn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ̀kẹ́ kẹta tí màá fi parí, níní òye àti dídarapọ̀ mọ́ àgbékalẹ̀ ìran fún ìjọ wa. Ọlọ́run ti fún wa ní àgbékalẹ̀ ìran fún ìjọ yìí, a gbọ́dọ̀ ní òye rẹ̀. Iṣẹ́ tí mo sì fẹ́ ṣe láàárín àwọn àkókò tí màá rí orí ọ̀fẹ́ rẹ̀ kí ọdún yìí tó parí nìyẹn. Mo fẹ́ fi òye àgbékalẹ̀ ìran yẹn yé wa, tó fi jẹ́ wípé Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ní ọdún tó ń bọ̀, àti àwa tí a ti jẹ́ ọmọ ìjọ yìí àti àwọn tí ó mọ̀ darapọ̀ mọ́ wa, wọ́n ó mọ ohun tí ìjọ yìí dúró fún, ohun tí Ọlọ́run fẹ́ ká ṣe fún òun gan. Àwa náà ó sì lè mọ̀ ká bóyá lẹ́yìn ọdún kan, ọdún 2 tí a ṣe ohun tí a lè fi máa measure growth wa, obedience wa àti our relationship with God. Yóò jẹ́ nǹkan tá a lè máa fi ṣe òdiwọ̀n ìgbọràn wa gẹ́gẹ́ bí ìjọ sí Ọlọ́run. Tó máa ní àǹfààní, máa wá àyè láti jẹ́ ká ní òye àwọn àgbékalẹ̀ ìran yìí tó fi jẹ́ wípé a lè dára wa pọ̀ mọ́ gẹ́gẹ́ bí ìjọ. A church without vision is like a body without soul. Ìjọ tí kò ní ìran, ó dàbí ara tí ò ní ọkàn tàbí tí kò ní ẹ̀mí. Bí ara bá sì wà tí ò ní ẹ̀mí, kí la mọ̀ pé irú ara yẹ? Òkú, corpse. Ọ̀pọ̀ ìjọ lónìí ló jẹ́ òkú torí pé kò sí ìran, kò sí ìran, kò sí ìran, kò sí ohun tí Ọlọ́run fi fún wọn láti máa ṣe. Mo gbàdúrà wípé ìjọ wa ò ní jẹ́ ọ̀kan nínú rẹ̀. Our church vision is not just a document, it is a divine direction. Vision statement tí a fi fún wa yẹ kìí ṣe pé a tún kọ document míì ta ni a tún fi kún títí ìjọ Ìbùkún Olúwa. It's not a document, it's a divine direction. Kí ó a bá lè máa kà á, kí ó tún lè yé wa la ṣe kọ sílẹ̀. Ọkàn wa ni Ọlọ́run fẹ́ ká kọ sí, ìtí Ọlọ́run fẹ́ kó tọ́ wa láti òkè wá nìyẹn. So it's a divine direction and it is anchored on three core ministry that define our purpose and mission. Nǹkan mẹ́ta òun ni ó dá lé lórí ní àgbékalẹ̀ ìran tí Ọlọ́run fi fún wa nínú ìjọ yìí. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí là ti ń ṣe tẹ́lẹ̀. Ọlọ́run àti Ọlọ́run fi bí a ṣe ṣe tẹ́lẹ̀, ó fi ń kọ́ wa ni. Ní ìsìn, ó wá fẹ́ ká dojú kọ gan. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ò sì tako ìgbàgbọ́ àwa Baptist, àwa ìjọ onítẹ̀bọmi. In fact, ó wà nínú àwọn nǹkan tí ó jẹ́ àárín tó wà láàárín gbùngbùn ìgbàgbọ́ wa. Kí ni nǹkan àkọ́kọ́? Intercessory ministry, standing in the gap. Ohun àkọ́kọ́ ó ní iṣẹ́ ìránṣẹ́ ìṣìpẹ̀. Ọlọ́run fún ìjọ yìí ní iṣẹ́ ìránṣẹ́ ìṣìpẹ̀, kí a máa dúró ní àárín fún àwọn ẹlòmíràn, ká ṣìpẹ̀ fún àwọn tí ó ti mọ Ọlọ́run láti lè dúró, ká ṣìpẹ̀ fún àwọn tí ò tí ì mọ Ọlọ́run kí ìrere lè dọ́dọ̀ wọn. Ọkùnrin kan tí a ń pè ní Oswald Chambers, oníwàásù ni, aládùúrà sì ni. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé prayer does not fit us for the greater work. Prayer is the greater work. Ó sọ pé àdúrà kìí ṣe pé òun ló kà wá yẹ láti ṣiṣẹ́ tó ga, ṣùgbọ́n àdúrà fúnra ara rẹ̀ iṣẹ́ tó ga ni. Iṣẹ́ tó ga ni Ọlọ́run gbélé wa lọ́wọ́. Jésù Kristi, látìgbà tó ti ṣèrúbọ fún ènìyàn tán lórí àgbélébù, tó ti gòkè lọ sí ọ̀run, tó wà ní apá ọ̀tún Olódùmarè, iṣẹ́ ìṣìpẹ̀ ló kù tó ń ṣe. Ọlọ́run fẹ́ kí ìjọ yìí darapọ̀ mọ́ iṣẹ́ ìṣìpẹ̀ yẹn. Iṣẹ́ ìṣìpẹ̀ yìí ni Jésù ó sì máa ṣe títí yóò fi padà dé. Ọ̀pọ̀ àwọn ènìyàn ń ṣubú lónìí torí wípé wọ́n rí ẹni tí ó gbé wọn ró nínú àdúrà. Ìhìnrere, ìmọ́lẹ̀ ìhìnrere ò dọ́dọ̀ àwọn kan lónìí torí wípé kò sí àwọn tí ó ṣìpẹ̀ fún wọn tí ó mú òkùnkùn kúrò. Iṣẹ́ tí àdúrà olódodo ń ṣe ò lágbára. Iṣẹ́ àkọ́kọ́ nìyẹn. Á la iṣẹ́ yìí yé wa, á fi kọ́ wa, yóò jẹ́ ohun tí gbogbo ọmọ ìjọ yóò ní ojúṣe tí ó mọ̀ ṣe nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Nígbà tí ó bá fi di ọdún tó ń bọ̀, ètò ìsìn wa, àwọn àgbékalẹ̀ ìran yìí ni ó sọ bí ètò ìsìn wa yóò ṣe máa rí. It will shape our order of service, torí wípé Ọlọ́run ti fún wa ní nǹkan tí ó fẹ́ ká máa ṣe. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Through persistent intercession, we build spiritual wall of protection, ignite revival and align our church with God's will. Every revival in history Began with intercessors on their knees. Gbogbo ìsọjí tí a rí kọ sílẹ̀ nínú ìwé ìtàn, nínú àdúrà ló ti bẹ̀rẹ̀. So when God is giving us this ministry, God is telling us, n tí Ọlọ́run sọ fún wa ni wípé ìsọjí ń bọ̀ láìpẹ́. Lórúkọ Jésù, we will be part of that revival. Iṣẹ́ ìránṣẹ́ ìkejì tí Ọlọ́run fún wa, bí ó ti wà nínú ìwé tó wà lọ́wọ́ wa, òun ni iṣẹ́ ìránṣẹ́ àánú, benevolent ministry, compassion in action. Benevolent ministry. Benevolent is love with leg. It moves toward the hurting, the broken and the forgotten. Iṣẹ́ ìránṣẹ́ àánú, ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tí ó ní ẹsẹ̀ tí máa ń rìn. Àwọn wo ni máa lọ ń bá? Àwọn tí a ti sá lọ́gbẹ́, àwọn tí a ti bà ọkàn wọn jẹ́, àti àwọn tí a ti pàtì. Ọlọ́run fẹ́ ká wo irú àwọn wọ̀nyí láwùjọ ni, láàrin wa ni, kí iṣẹ́ ìránṣẹ́ àánú wa kó dé ọ̀dọ̀ wọn. As the hands and feet of Jesus, we are called to serve selflessly. In the word of John Bunyan, you have not lived today until you have done something for someone who can never repay you. I repeat, ọkùnrin kan tí à ń pè ní John Bunyan, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, kí ló wí? Ó ní, "You have not lived today until you have done something for someone who can never repay you." Pé o ò tí ì gbé ìgbé ayé fún òní, ó dìgbà tó o bá lè ṣe nǹkan kan fún ẹnìkan tó o mọ̀ pé kò lè láǹfààní àti san fún ọ láéláé. Gbogbo wa máa ń láyọ̀ láti ṣe nǹkan fún ẹni tí ó tún san fún wa, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n lè san fún wa. Àwọn gan ni à ń to ìṣúra wa jọ sí ọ̀run fún. A ti ń ṣe tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìjọ. Ọlọ́run wa gbé lé wa lọ́wọ́ nísìnyí gẹ́gẹ́ bí ojúṣe wa láti máa ṣe gẹ́gẹ́ bí ọ̀kan nínú ohun tí yóò béèrè pé sọ́ọ̀lá ìjọ onítẹ̀bọmi Ìbùkún Olúwa kọjá, kí lọ ṣe nípa benevolent ministry. Ọ̀run yóò ràn wá lọ́wọ́. Mo lórúkọ Jésù Kristi, Olúwa yóò ràn wá lọ́wọ́. The ministry reflects Christ's heart for justice, mercy and compassion. It reminds the world that the church is not only preaches love, but it also practices it. Iṣẹ́ ìránṣẹ́ àánú yìí, òun ló ń fi ọkàn Jésù Kristi hàn gẹ́gẹ́ bí onídàájọ́ òdodo, aláàánú àtóníyọ́nú. Iṣẹ́ ìránṣẹ́ ìyọ́nú tàbí iṣẹ́ ìránṣẹ́ àánú yìí, ó fi hàn fún gbogbo ayé pé ìjọ kò kàn máa wàásù nípa ìfẹ́ nìkan, ṣùgbọ́n ó ń ṣe é pẹ̀lú. Ọlọ́run gbé iṣẹ́ yẹn lé wa lọ́wọ́. Iṣẹ́ ìkẹta tí Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí ìjọ òun ni evangelism and mission, proclaiming Christ boldly. The gospel is too powerful to be kept within walls. Ìwàásù ìhìnrere, ó lágbára ju ohun tí a lè máa fi pamọ́ sí igun mẹ́rẹ̀ẹ̀rin ilé yìí lọ. Too powerful, too powerful. Paul sọ wípé agbára Ọlọ́run ni fún ìgbàlà, power unto salvation. Ó ní agbára Ọlọ́run fún ìgbàlà. Àwa ti ní, ó lè má ju àwa lójúmọ́ torí pé a ti ní, ó sì ti pẹ́ bọ́. Àwọn kan wà tán nílò rẹ̀, àwọn kan wà tán nílò rẹ̀. Ọlọ́run gbé iṣẹ́ ilé wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́kẹta. A ti ń ṣe é, ṣùgbọ́n fẹ́ ká jí sí i ní tó fẹ́ ká ṣe fún òun nìyẹn ní àdúgbò, ní agbègbè àti gbogbo ibi tí Ọlọ́run yóò bá rán wa sí. Gẹ́gẹ́ bí ìjọ Antiochu, Ọlọ́run rán wọn sí gbogbo ayé, wọ́n sì lọ. Ìgbọ́ràn òun ló ṣe pàtàkì. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti gbọ́ràn. Evangelism is our joyful responsibility to declare the goodness of salvation and extend the reign of Christ into every heart and home. Iṣẹ́ ìránṣẹ́ tí gbogbo wa gbọ́dọ̀ fi ayọ̀ ṣe ni láti mú kí ìrere Jésù Kristi kó dé inú ọkàn gbogbo ènìyàn àti kó wọnú ilé kọ̀ọ̀kan lọ. Ọkùnrin kan tí a ń pè ní Emily Bonner, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, "The church exists by mission just as fire exists by burning."
Ìjọ wà láàyè torí ìhìnrere, gẹ́gẹ́ bí iná ṣe máa ń wà láàyè torí pé ó ń jò. Iná tí ò bá ti jò mọ́, kí ló ṣe? Ó ti kú nìyẹn. Lórúkọ Jésù, ìjọ wa ò ní dòkú. This ministry calls us to be intentional witnesses, preaching, discipling, and planting seed of faith wherever we go. A visionless church is a silent church, but a mission-minded church is a world-changing force. A visionless church is a silent church. Tí ò bá ti sí ìran, ìjọ tí ò ní ìran, òkú ìjọ ni, àní gbóhùn rẹ̀. Ṣùgbọ́n ìjọ tó bá ní ìran tó sì ní iṣẹ́ ìránṣẹ́, agbára tí mo yí ayé padà ni. Lórúkọ Jésù, Ọlọ́run ó ṣe ìjọ wa ní agbára tí ń yí ayé padà. Torí náà, gẹ́gẹ́ bí ọmọ ìjọ, ẹ jẹ́ ká múra tán láti gbárùkù ti ìran tí Ọlọ́run fi fún wa, láti fọwọ́sowọ́pọ̀, láti gbọ́ràn sí ìran yẹn, láti wo kí la fẹ́ ṣe tí ìran iṣẹ́ ìránṣẹ́ mẹ́ta yìí yóò fi jí dìde nínú ìjọ yìí lọ́tun, tí Ọlọ́run yóò fi lè gbóríyìn fún wa. A lè má ní ohun tí ó tó láti ṣe é gẹ́gẹ́ bí a ṣe ń wo ara wa, ṣùgbọ́n ìgbọ́ràn yóò mú ohun tí a nílò wá. Ọkùnrin kan tí a ń pè ní William Carey, gbogbo wa la ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ rí. Ó ní, "Expect great things from God, attempt great things for God." Nígbà tí a bá ṣe dáwọ́lé ohun tó dára tó tóbi fún Ọlọ́run, Ọlọ́run náà ó ṣe ohun tó tóbi fún àwa náà. Ọlọ́run yóò ṣe ohun tó tóbi fún wa. Mo lórúkọ Jésù, Ọlọ́run yóò ṣe ohun tó tóbi fún wa. Bí mo ti ń parí láàárọ̀ yìí, God has spoken. The vision is clear. The question is, will you run with it? Ọlọ́run ti bá wa sọ̀rọ̀ àti pín ìran yẹn fún wa, ó sì dájú. Ìbéèrè táwa bí gbogbo wa ni pé, ṣé èmi ṣetán láti sáré pẹ̀lú ìran yìí? Ṣé ẹ̀yin ṣetán láti sáré pẹ̀lú ìran yìí? When the vision was submitted to the church of Antioch, they abided, they agreed, and they cooperated, and they ran with the vision. And the history, what they did, everything was in the chronicle book of God. Kékeré lèyí táwa ń kà láyé, púpọ̀ rẹ̀ á lọ gbọ́ Ọlọ́run. Àwọn nọ́ọ̀sì ìjọ yẹn ló sì ti produce missionary tó lágbára jù láyé, missionary like Paul, like Barnabas, like àwọn tán mi ayé ti ọ̀dọ̀ wọn. I don't know àwọn tọ́lọ́run fẹ́ fi tiwa produce if we are ready to run with the vision. When the body unites under one defined direction, the result is transformation spiritually, socially, and eternally. Bí ìjọba lè fi ọwọ́ sowọ́pọ̀ lábẹ́ ìdarí ìran kan náà, àyípadà ńlá ló máa ń ṣẹlẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ nípa ti ẹ̀mí, nípa ti ara. Àyípadà yóò sì wà títí ayérayé. Àdúrà mi ni wípé may our church be known not just for what happens within its walls, but for its light it shed in dark places, the love it shows to the broken, and the message it share with the lost. Amen. Àdúrà mi ni wípé Ọlọ́run yóò jẹ́ kí ìjọ wa yìí kó di mímọ̀, kì í ṣe nípa tí ń ṣẹlẹ̀ láàrin wa nínú ogun mẹ́rẹ̀ẹ̀rin ilé yìí nìkan, ṣùgbọ́n yóò di mímọ̀ nípa ìmọ́lẹ̀ tí ó tàn sí àwọn tó wà lókùnkùn, ìfẹ́ tó fi hàn fún àwọn tí a ti ṣálulẹ̀, àti iṣẹ́ ìránṣẹ́ tó pín fún àwọn tó ti sọnù. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mo wá fi iṣẹ́ yìí fún wa. Nígbà tí mo bá tún ní àwọn àkókò, a máa gbé àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn wò ní kọ̀ọ̀kan. Màá sì bẹ̀rẹ̀ sí ní tú ọ̀kọ̀ọ̀kan rẹ̀. Ó lè gbà mí ní ọjọ́ bíi mélòó kan kí a bá lè mọ ohun tí Ọlọ́run fẹ́ ká ṣe. Ṣùgbọ́n kó tó di àkókò náà, mo kọ kankan síbi tí mo kọ kíní sí action point. Àwọn kankan wà tí mo fẹ́ ká ṣe. Number one, study our church vision, know it, pray it, live it. Ẹ ṣàṣàrò lórí àwọn ìran tí a fún wa yẹn, àgbékalẹ̀ ìran tí a fi fún wa yẹn. Ẹ mọ ìran yẹn dájúdájú, ẹ gbàdúrà lórí rẹ̀, ẹ sì gbé ìgbé ayé rẹ̀. Mẹ́ta náà ni: ẹ gbé ìgbé ayé rẹ̀, gbé ìgbé ayé rẹ̀. Be someone that is interceding, standing in the gap for others.
Be somebody who is showing mercy. And in your little corner, share gospel with others. Ẹ gbé ìgbé ayé rẹ̀. Nǹkan kejì, intercede for unity and spiritual awakening. Ẹ gbàdúrà fún ìsọjí àti ìṣọ̀kan. Nígbà tí a bá fẹ́ ṣiṣẹ́ lórí ìran, a nílò kí Ọlọ́run sọ gbogbo wa jí, kí ìṣọ̀kan kó sì lè wà. Ọlọ́run ò kàn rán nǹkan yìí jáde lásán. Ọlọ́run rán jáde sí àwa tá a sì wà láàyè nísìn láti ṣe nǹkan kan, torí pé àwa la lórí ọ̀fẹ́ láti ṣe. Bí àwa bá kọ̀ láti ṣe ní ìran tiwa, àwọn míì ò ṣe lẹ́yìn wa. Ṣùgbọ́n àdúrà mi ni wípé àní fẹ́ lòmíì rọ́pò wa. Mo ní lórúkọ Jésù, àní fẹ́ lòmíì rọ́pò wa. So we pray for spiritual awakening and unity. And the last one, engage in outreach, discipleship and compassion work. Ẹ jẹ́ ká fi ara wa jìn fún iṣẹ́ ìránṣẹ́, ìsọnídìí ọmọ ẹ̀yìn, iṣẹ́ ìránṣẹ́ àánú àti ìwàásù ìhìnrere. Mo gbàdúrà wípé nígbà tí Ọlọ́run pín ọkàn rẹ̀ pẹ̀lú wa nípa fífún wa ní àgbékalẹ̀ ìran, orí ọ̀fẹ́ ìfọwọ́sowọ́pọ̀, Ọlọ́run yóò dá lé wa lórí. Olúwa, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tó rán sí wa. Olúwa, gba ọpẹ́ wa. Gẹ́gẹ́ bí ìjọ àṣetán, Ọlọ́run ayérayé, wá fún wa ní orí ọ̀fẹ́. Gẹ́gẹ́ bí ìjọ afẹ́mọ̀sí, Olúwa, wá kọ́ wa. Gẹ́gẹ́ bí ìjọ afẹ́ wúlò lọ́wọ́ rẹ, Olúwa, lò wá fún ògo yẹn. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́ wa. Jésù Olúwa wa, àmín. Ẹ já pàtẹ́wọ́ fún Jésù Kristi.
Hallelujah. Ó tó àkókò fún wa láti dá Olúwa lóhùn nípa ọrẹ àti ìdámẹ́wàá. Bíbélì wípé kí olúkúlùkù kí ó fi ọrẹ rẹ̀, kí ó mú ọrẹ rẹ̀ wá bí agbára rẹ̀ ti tó, gẹ́gẹ́ bí ìbùkún tí ó rí gbà ní ọwọ́ Olúwa Ọlọ́run rẹ̀. Ìbéèrè tó wà níwájú wa láàárọ̀ yìí ni wípé ǹjẹ́ ọrẹ wa ó wà ní ìbámu pẹ̀lú ìbùkún Olúwa Ọlọ́run wa? Nígbà tí à ń fi ọrẹ wa sílẹ̀, mo gbàdúrà wípé Ọlọ́run yóò túbọ̀ máa bùkún fún wa. Choir.
Sìn Olùtùnú ọ̀run fún oore àti agbára rẹ̀. Àkọ́, àkọ́, àkọ́ hallelujah sí ọ. Mo gbéga, mo gbéga, mo
A jókòó. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olùràpadà ẹ̀mí wa, Ọlọ́run tó pọ̀ nípa àti ní agbára, Ọlọ́run orísun ayọ̀ wa, a dúpẹ́ fún àǹfààní tí a ní láti wà níwájú yín lónìí. A dúpẹ́ fún àǹfààní tí a ní láti fi ara wa hàn. A dúpẹ́ fún àǹfààní tí a ní láti mú wá nínú ohun gbogbo tí ẹ̀yin Ọlọ́run pèsè fún wa láti wá fi dúpẹ́ níwájú yín. Olúwa, ẹ gbọpẹ́ gba ẹ̀yìn wa. Ọlọ́run ayérayé, a mọ rírì oore yín lórí ayé wa, a mọ rírì ìbùkún yín lórí ayé wa, a sì ti mú wá nínú ohun tí ẹ̀yin Ọlọ́run bùkún fún wa. A gbàdúrà wípé kí ẹ̀yin Ọlọ́run kẹ́ gbà wá àti ọkàn ọpẹ́ wa. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run ayérayé, a gbàdúrà wípé nínú ìrìn àjò wa bí a ti ń lọ, a gbàdúrà pé kí ẹ̀yin Ọlọ́run kẹ́ so wá pọ̀ mọ́ orísun ìbùkún. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. A gbàdúrà wípé kí ẹ̀yin Ọlọ́run kẹ́ fún wa ní oore ọ̀fẹ́ tí yóò lè gbé gbogbo ọkàn àti ara lé fún ìpèsè. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Ọrẹ wa rèé, Olúwa, níwájú ẹ̀yin Ọlọ́run. A gbàdúrà nígbà tí à ń ṣàṣàrò lólórí rẹ̀, Olúwa, ẹ jẹ́ olórí èrò wa. A gbàdúrà wípé lílo ohun èlò yìí àti ohun tí a ti mú wá síwájú ẹ̀yin Ọlọ́run yìí, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ fún ìmúdàgbà ìrere. A gbàdúrà wípé kí ẹ̀yin Ọlọ́run kẹ́ jẹ́ kí ohun tí a mú wá yìí kó ṣínà ọ̀pọ̀lọpọ̀ ìbùkún fún wa. A dúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run ti gbọ́ àdúrà wa. A gbàdúrà ní ti ìjọ wa, ẹ má jẹ́ kí ìjọ yìí kó kùnà nínú ojúṣe rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah.
Praise the Lord. Àkókò tó fún ọrẹ ìrànlọ́wọ́, benevolent offering. Àkọ́kọ́, mo mú ìkíni wá látọ̀dọ̀ àlùfáà ìjọ wa fún ẹnìkọ̀ọ̀kan wa fún ipa tá à ń kó lórí ẹ̀ka iṣẹ́ ìránṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n tuntun ìṣàtẹnumọ́ rẹ̀ fún wa lónìí pé ó jẹ́ ẹ̀ka iṣẹ́ ìránṣẹ́ gbòógì, ó jẹ́ ọ̀kan lára ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ẹnìkọ̀ọ̀kan wa. Lórúkọ Jésù, a ò ní ṣaláì ní ohun tó dára. Bákan náà, a tún rọ̀ wá pé a fẹ́ ká tún bá wa gbárùkù ti ẹ̀ka iṣẹ́ ìránṣẹ́ yìí, pàápàá jùlọ nínú fífi owó sílẹ̀ lónìí. Ọlọ́run ti bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ nípa rẹ̀, ìjọ sì ti ń ná owó ní ti iṣẹ́ ìránṣẹ́ yẹn. Mo sì mọ̀ pé Ọlọ́run tó ti gbin iṣẹ́ ìránṣẹ́ yìí yóò ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹnìkọ̀ọ̀kan wa a ó sì kópa nínú rẹ̀, apá ò ní kún wa o. Tó náà, a ní àwọn kéèsì kan lọ́wọ́ báyìí. Ìjọ ti gbìyànjú tàbí ẹ̀ka iléeṣẹ́ ìránṣẹ́ yìí ti gbìyànjú, ṣùgbọ́n ó sì kù, ó kù torí pé a ní àwọn tó jẹ́ àwọn tá a gbọ́dọ̀ náwó ìrànlọ́wọ́ sí tó ṣe pàtàkì ní UCH lọ́wọ́lọ́wọ́. Tó náà, mo rọ ẹnì kọ̀ọ̀kan wa pé nígbà tí àkókò bá tó, ẹ jẹ́ ká fi fún Ọlọ́run. Mo fẹ́ ká wín Ọlọ́run, ẹ jẹ́ ká wín Ọlọ́run. Lórúkọ Jésù, a ò ní ṣaláìní, yóò sì dára fún wa lórúkọ Jésù. Ìwé Deuteronomy orí 15 ẹsẹ̀ 6, ó ní nítorí pé Olúwa Ọlọ́run rẹ yóò bù sí fún ọ bí ó ti ṣe ìlérí fún ọ, ìwọ ó sì máa wín ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, ṣùgbọ́n ìwọ kì yóò tọrọ. Ìwọ ó sì máa ṣe olórí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, ṣùgbọ́n wọn kì yóò ṣe olórí rẹ. Lórúkọ Jésù, yóò dára fún wa. Choir.
Sanbalati ń bẹ láyé, tó ń báyà bẹ́, ìran Júdásì kò tán láyé, níṣẹ́ ló yẹ ká fura. Ṣùgbọ́n bẹ́mi òkùnkùn bá parapọ̀, tó bá wá fẹjọ́ mi sùn ó, tẹ̀jẹ̀ rẹ ní kóró bàbá, ó fi dá mi láre torí pé Ọlọ́run ìgbàlà mo sáàdìyàn. Ọlọ́run ìwòsàn, mo ké pé ọba ìlànà ní òkùnkùn má Rẹ ní kóró bàbá kò fi dá mi láre Ọlọ́run o. Ìgbàlà. Mo ké pè ọ́. Mo lè borí ọ. Agbára Sátánì
àtọmọ ogun rẹ̀ máa ní kó dasán.
Ah, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi o, kémi lè ṣe rere nílé ayé alágbára. Ọba àwọn ọba, adáni má gbàgbé.
Kémi lè ṣe rere nílé ayé.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa. Àǹfààní làwa rí gbà láti wà ní ipò láti fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún. Ọlọ́run, a gbé ọ ga, a mọ̀ ọ́ lóore, àsọpẹ́ ṣé. Olúwa, gba ọpẹ́ wa. Ayérayé, gba ìyìn wa. Ẹni lọ́jọ́ náà, ẹni àwọn mìíràn wà, ẹni wọ́n sọ fún wa pé ẹ̀yin ẹ tọ́jú mi nígbà tí mo wà ní òwò, ẹ daṣọ bò mí nígbà tí mo wà ní ọgbà ẹ̀wọ̀n, ẹ bẹ̀ mí wò nígbà tí ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Ó ní wọ́n béèrè pé nígbà wo làwa ṣe yìí? Ìwọ Ọlọ́run wàá fèsì pé níwọ̀n ìgbà tẹ́ ti ṣe fún ọ̀kan lára àwọn tó kéré jù, ẹ ti ṣe fún mi. Ọlọ́run, gẹ́gẹ́ bí àwọn ènìyàn yín wọ́n ti mú wá láti fi ṣe ìtọ́jú àwọn tó kù díẹ̀ káàtó àtàwọn tó ń la ìpèníjà kan tàbómìíràn kọjá, Ọlọ́run, mo gbàdúrà ní ti ẹnì kọ̀ọ̀kan àwọn èèyàn yín wọ̀nyí, lórúkọ Jésù Kristi, Olúwa, bẹ̀ wọ́n wò lọ́sẹ̀ yìí. Ọlọ́run, mo gbàdúrà ìrànlọ́wọ́ látòkè, ìrànlọ́wọ́ tí ò ní ìgbìmọ̀, lórúkọ Jésù, Olúwa, rán sí wọn lórúkọ Jésù. Torí pé ẹ ṣe yìí, ẹ ò ní ṣaláìní. Ohun gbogbo tó jẹ́ ìpèníjà yín tẹ́ ń gba Ọlọ́run gbọ́ fún pé Ọlọ́run mú èyí kúrò tàbí ṣèyí tàbí tọ̀hún ni, lórúkọ Jésù, lọ́sẹ̀ yìí ẹ ó ní ìbẹ̀wò Ọlọ́run. Lórúkọ Jésù Kristi, lọ́sẹ̀ yìí ẹ ó ní ẹ̀rí. Ògo ní forúkọ Olúwa. Ọlọ́run, ẹ ṣé torí pé ẹ ti gbọ́, ní orúkọ Jésù Olúwa wa.
Praise the Lord. Praise the living Jesus. As you have known that today is our family Sunday, the month of July. Àwọn ìdílé tó ń ṣe ìdúpẹ́ nínú oṣù keje, wọ́n á lọ sí apá ẹ̀yìn, wọ́n á jó wá síwájú. Bá a dẹ̀ ṣe wà nínú oṣù àṣepé yìí, lórúkọ Jésù, ọ̀run á ṣe tiwa pé o. Mo mọ̀ pé oṣù July a ò kẹ̀rẹ̀, mo sì mọ̀ pé a tún ṣe bẹbẹ lẹ́nìí. Lórúkọ Jésù, àrà là ń dá níwájú Ọlọ́run, ẹ ò ní dáràn. Jésù Olúwa wa. Choir.
Ó ṣojú yín ẹ yọ̀. Ó ṣojú yín ẹ yọ̀. Ó ṣojú yín ẹ yọ̀. Ọjọ́ òní ṣojú yín ẹ yọ̀. Ìdílé July ó ṣojú yín ẹ yọ̀. Ó ṣojú gbogbo wa. Àdúpẹ́ àsọ wípé ẹ ṣé. Ah, àló ṣojú ayọ̀. Ó ṣojú àwa dúpẹ́ o. Ó ṣojú àwọn yọ̀. Ọjọ́ òní ṣojú ayọ̀. Ẹ̀yin ń kọ́.
Tóbi tán. Ẹ gbà lọ́wọ́ wa. Aláṣepé. Kábíyèsí. Ẹ jẹ́ máa fayọ̀ wa hàn sí ọba àwọn ọba. Ọlọ́run tó pa wá mọ́ láti ọjọ́ kìíní tí a ti gbé ìyàwó. Kò yọ wá kúrò nínú ẹgbẹ́ yìí, ó tún kà wá kún ọ̀kan láàrin àwọn alààyè tí ó fayọ̀ hàn lónìí. Ọba ńlá, ọba ńlá, ọba ńlá. Ọba ńlá, ọba ńlá, ọba ńlá. Jésù yìí máa tóbi lọ́ba. Jésù yìí máa tóbi o. Ọba ńlá, ọba ńlá nìṣẹ́. Ẹgbẹ́ ìka òye. Ah. Ó tóbi kan ní. Bóyá àwọn ọmọ Jésù rè o. Àwọn ọmọ Jésù rè o. Àwọn ọmọ Jésù rè o. Ah, ẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè o. Ẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè o. Àwa fẹ́rẹ̀ ànáwọ́ wa o. Ó dáná ijó kílẹ̀ bàjọ́ fún bàbá. Gbogbo èèyàn mo ṣe aláṣẹ pé o. Àníjó kílẹ̀ bàjọ́ bóyá ọba. Ẹ̀bá ti já apá ọ̀tún bóyá wù bà mí. Bàbá ti já apá òsì bóyá ẹ̀ bàbá. Àníjó kílẹ̀ bá tó o. Ó yá kílẹ̀ fọ́ Ọlọ́run pé o, kílẹ̀ fi Jésù yìí pé o. Ayérayé. Àtòrí aláìsùn ọ̀ṣẹ́. Gbanigbani tí gbogbo ayé ń sáyá. Alápá rẹ́bi, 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 rẹ́bi. Àní o, mo ní kílẹ̀ fọ́ Ọlọ́run pé o, kílẹ̀ fi Jésù yìí pé o. Ọba ni. Ó yá, mo sọ pé ìjó tí a jó. Ìjó Jésù ni bàbá mọ́jà sọ irúfẹ́ níwájú Ifá. Ìjó tí a jó, ìjó Jésù ni bàbá mọ́jà sọ irúfẹ́ níwájú Ifá.
Hallelujah. Hallelujah. Amen. Gbogbo ìjọ, ẹ ṣé o. Mo gbà á ládùúrà, ẹ ní jíjú ẹ̀sín, ẹ ní jíjú ẹlẹ́yà. Tí inú èèyàn bá dùn sí nǹkan tẹlòmíràn, tí inú ẹ̀ dùn, inú ẹ̀ ó máa dùn ni. Mo kọ́kọ́ wo àwọn bàbá Ọ̀jẹ̀lábí gbà bí wọ́n ṣe ń kójó yẹn. Àwọn bàbá bàbá yẹn, wọ́n kọ́kọ́ dìde, wọ́n jó. Kò sẹ́ni tó force yín kẹ́ tó ṣe. It is good when you dance in the presence of the Lord, there be fullness of joy. Lórúkọ Jésù, a ò ní sunkún o. Ní òru, bí mo ṣe ń gbàdúrà lórí nǹkan tí wọ́n ní kí n ṣe yìí, ẹ̀mí Ọlọ́run wá fi àwòrán kan hàn mí. Mo rí nǹkan kan bíi lúdò, ó ní ojú mẹ́rin. Apá ìkan nínú lúdò mẹ́rin yẹn, ibẹ̀ mọ́. Bàbá kan wá wọlé àti ọmọ kékeré kan. Mo wá ń wo ìran yẹn. Ìgbà tí bàbá àgbà yẹn wọlé, ó wá jókòó síbi lúdò ojú kan èyí tó mọ́.
Wọ́n wá entertain rẹ̀, ó jẹun. Ọmọ tó mú lẹ́yìn yẹn, wọ́n bá lọ. Ó wá kù ojú mẹ́ta yẹn tí wọ́n clean. Mo wá rò nínú ọkàn mi pé ẹni tó nu kinní yìí, kí ló dé tó nu ẹyọ kan tí kò nu mẹ́ta tó kù? Ìbéèrè tí Ọlọ́run, ìdáhùn tí Ọlọ́run fún mi ni wípé téèyàn bá wà nínú ayé, tó bá kọ́ ilé mẹ́rin àbí ó ń gbé ní flat kan tí òun nìkan ń gbé bẹ́ẹ̀, kò lè sun yàrá mẹ́rin pọ̀. Téèyàn bá dẹ̀ kọ́ duplex tó ní bungalow àbí sẹ́pẹ̀ upstairs, anyhow ṣá, téèyàn bá nílé mẹ́rin, kò lè sun ìkan lẹ́nìí kó tún dọ̀là kó kó àká rẹ̀ kó lọ sùn kejì jọ́kẹta tí tí ó fi sun mẹ́rẹ̀ẹ̀rin kárí pé it's not possible. Olúwa, kí ni ìtumọ̀ eléyìí? Ó wá fún mi ní Matthew 6:19. Ẹ má ṣe tò ìṣúra jọ fún ara yín lé ayé, níbi tí kòkòrò àti ìpáàrà ìbà jẹ́, àti níbi tí àwọn olè ìrúnlẹ̀ tí wọ́n sì ń jalè. Ṣùgbọ́n ẹ tò ìṣúra jọ fún ara yín lé ọ̀run, níbi tí kòkòrò àti ìpáàrà kò lè bà á jẹ́, àti níbi tí àwọn olè kò lè rúnlẹ̀ kí wọ́n sì jalè. Nítorí níbi tí ìṣúra yín bá gbé wà, níbẹ̀ ni ọkàn yín yóò gbé wà pẹ̀lú. Ó wà loaded. Ìṣúra póríṣiríṣi. Tí wọ́n bá ní akọ́lé ká sanwó ìkọ́lé asán, ìṣúra ni. Mo rò pé bàbá Ajíbádé ti ṣèkan darí, ìṣúra ni. Ká má kọ ìhà kò kàn mí sí kankan nínú ìpè tí Ọlọ́run ń pè yìí. I don't know the person that owns the message, but fún ẹ̀yin ọmọ July, Bíbélì níbi tí ìṣúra wa bá gbé wà, níbo ni ọkàn wa wà? Our home is our treasure. Our marriage is our treasure. Our children, they are our treasure. Our husband is our treasure. Our wife is our treasure. Whatever we have on earth, let us lay our treasure in heaven, where nothing will destroy it. Ká to ìṣú, ká sáré ọ̀run pé yes, mo to ìṣúra jọ mi sí ọ̀run. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìdílé yìí ò ní dàrú o. Ayé wa ò ní bàjẹ́ o. Ní ìgbà tí ìpè ó dùn ní ọ̀run, a ò ní dẹni àwátì. Ẹ jẹ́ ká rántí pé a ní láti to ìṣúra wa jọ sí ọ̀run. Àbẹ́ ìrílé ayé ó níbi tí olè ti ń rúnlẹ̀ tí ó dẹ̀ gbà á tí ìpara á bà á jẹ́. Mo gbàdúrà yìí pé ohun gbogbo tí Ọlọ́run ṣe fún ẹ̀yin ìdílé yìí, Sátánì kò ní fọwọ́ kàn án. Continue to serve God, for it pays. Ẹ̀rí bá a ṣe wuyì. You are the second family tí mo observe pé ẹ wà in uniform fún family thanksgiving. A rí i pé a tún ń ṣe Bible presentation, gbogbo wa wà ní white. Pẹ̀lú ó dàbẹ̀ nǹkan lẹ́yìn tún mú colour kan kún títí yàtọ̀ sí purple and white. Mo gbàdúrà yìí pé ẹwà yín ò ní bàjẹ́, ìdílé yín yóò sì máa tẹ̀síwájú. You are looking good. Ẹ̀rí màmá Kọ́lá wọlé. Mọ́mí, ẹ̀yin ẹ̀ sáà máa nìṣó. Ó lè kún ìyẹn máa ń fit. Àti bàbá wa Dayọ̀, ẹ̀ káre. Àwa débi tá a dé báyìí. A mọ̀ yí pé fún ọdún kan ó ti ní ohun tọ́lọ́run ti ṣe. Ní English church, bàbá wa ti sọ̀rọ̀, wọ́n ti dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Mi wàá mọ́tà la fi ọ̀rọ̀ sí lẹ́nu láti sọ̀rọ̀ nàbíọ̀. Àbẹ́ ìráyé wọ́n ní bàbá wa tún ní number one in this church. Daddy, ẹ̀ ní rẹ̀yìn. Ẹ bá wọn sàmì, ipò yín ò ní ṣòfò. Continually you will continue to be relevant in the name of Jesus. Ẹ̀yin ò ti gbọ́n, olórí oko lẹ́tẹ̀lé. Wọ́n sì pọ̀ dáadáa, wọ́n ní the second largest lẹ́yìn ọmọ December. Ẹ̀ ní dínkù o, ẹ máa pọ̀ sí i, ẹwà yóò sì ní bàjẹ́. Congratulations, sir. Lórúkọ Jésù, ẹsẹ̀ mi o.
Praise the Lord. A kí gbogbo ìjọ, ẹ ṣeun o. Lórúkọ Jésù, ohun ayọ̀ náà làwọn mọ̀ ṣe. Ní English service, àwa ìdílé mẹ́ta la represent. A sì ti mo ti represent gbogbo wa láti dúpẹ́ lọ́wọ́ ìjọ àti láti kí wọn. Torí pé ní ọdún yìí, a tún jèrè ìdílé kan. Ìdílé Ajíbádé, èmi ò mọ̀ pé ọmọ July ni wọ́n. Àfi ní English service tí wọ́n dé mọ̀ àjèrè ọkàn, so àjèrè ìdílé kan ní. Àwọn ti signify àwọn orúkọ wọn ṣẹ̀ wọ ìwé ni.
Ṣe wọ̀ wéyè ni? Ẹ ṣe. A tún fẹ́ sí ẹ̀yin tẹ́ bá fẹ́ join July. Now, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí. Nǹkan méjì àbí mẹ́ta ni mo fẹ́ sọ. Láàrin ọdún kan sí ìsinyìí, ọ̀kan nínú wa ti lọ sinmi, that is Rotimi Olúṣọlá. So wọ́n lọ, wọ́n ti lọ, àwọn ti ṣáájú wa láti lọ sinmi. A dúpẹ́ pé Ọlọ́run gbé ìdílé yẹn ró, a sì dúpẹ́ fún gbogbo àtìlẹ́yìn tí ẹ̀yin ìjọ ṣe fún wọn. Lórúkọ Jésù Kristi, ọjọ́ tí àwa tó kù yóò dálẹ̀ o, Ọlọ́run yóò sì gbé wa ró. Nǹkan kejì, láàrin wa, àwọn kan ti dàgbà, wọn lè wá bí láàárọ̀ yìí. Àwọn bàbá Akíntọ̀mídé àgbà ní òjò wọ́n tí wọ́n ti ṣe gbogbo ojúṣe wọn tó yẹ kí wọ́n pé à ń sọdún, àwọn ò lè wá, ṣùgbọ́n àwọn sì tún wà ń bí. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A gbàdúrà wípé gbogbo wa pátá là á dàgbà o, àgbà wa ó dọ̀gànjọ́ lórúkọ Jésù, a sì nílò nínú àìsàn. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dá àwa tó kù sí. Ògo ni fún orúkọ rẹ̀. Ní ọdún tó kọjá, a bẹ̀rẹ̀ kankan. Ìfẹ́ ọkàn wa ni wípé ká ṣe railings sí àwọn steps wa yẹn. Ìgbà tá a sì béèrè pé èló ni abala kan ó ná wa lọ́dún tó kọjá, ó dà pé bíi 200 plus ni. Bọ̀ ńgbà tí a kówó jọ lọ́dún tó kọjá bíi 150 àbí nǹkan, a gbìyànjú pé bóyá a tiẹ̀ máa ṣe, ṣùgbọ́n kò ka. A wá sọ pé ní tá a ṣe kù lọ́dún tó kọjá la fẹ́ ṣe lọ́dún yìí, èló ni yóò wá ná wa báyìí tá a fi kún yìí, tá a tó fi kún títún lé 200. Aha, that is Nigeria. But fún ògo Ọlọ́run, a máa ṣe abala kan yẹn báyìí. Ẹ ṣé o. Thank you.
Praise the Lord. Àfikún ta ní ni wípé àlẹ́ torí pé bàbá wa wà láàrin wa, ká má ṣe nǹkan tó yẹ ká ṣe fún wọn. So recharge card yín tó ní. Ẹ ṣe. Ìbéèrè ìròyìn tá a sanwó fún gbogbo àwa July, ẹ jẹ́ ká pàdé ní teenager class tá a bá ti ṣe tán fún ìgbà tí a rò ó iṣẹ́ ìyanu rẹ̀ láyé wa, a rí pé ó ga, a rí pé ó ga bàbá. Ìgbà tí a rò ó
Iṣẹ́ ìyanu rẹ̀ láyé wa, a rí pé ó ga, a rí pé ó ga púpọ̀.
Amen. Èmi náà wàá fi tọ́jọ́ létí. Ìgbà tí daddy ń represent wa ní English church, wọ́n ní kí gbogbo wọn tún padà wá ní Yorùbá church o, torí pé ọmọ July máa ṣe bẹ́bẹ́ o. Ẹ wá sọ pé ìròyìn tẹ̀sánwó fún ní teenagers church, gbogbo wa là ń bọ̀. Praise the Lord. Ẹ fọkàn balẹ̀, yóò kárí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run tá à ń ṣọlá nínú rẹ̀, Ọlọ́run tá à ń ṣògo nínú rẹ̀, Ọlọ́run tó ń gbà wá láàyè tá a fi mí, ẹ̀gbà ọpẹ́ wa. Àwọn ọmọ July, oṣù àṣepé, wọ́n wá síwájú yín láti dúpẹ́. Wọ́n rántí ìkan nínú yín tó ti lọ, Mr. Rotimi Olúṣọlá. A gbàdúrà fún ìdílé yẹn, Olúwa dì wọ́n mú. Ohun gbogbo tí wọ́n fi sílẹ̀, má jẹ́ kó bàjẹ́. Ọlọ́run, bàbá wa Akíntọ̀mídé, wọ́n sọ pé wọ́n ti àgbà ti dé, síbẹ̀ wọ́n tún darapọ̀ nínú ẹ̀mí, wọ́n sì ṣe ojúṣe. Olúwa dáwọ́lé wọn. Gbogbo àwọn àgbààgbà tó wà nínú ilé, Olúwa tọ́jú wọn. Àwọn kan tó wà ní ìlọ́wọ́wọ́ ní hospital, wò wọ́n yè. Ọlọ́run, àwa fi àwọn ọmọ July yìí lé yín lọ́wọ́. Bàbá wa ní àwọn tún jèrè ọkàn. Wọ́n ní màmá iyùn ńkọ́? Wọ́n ní wọ́n ti indicate. Ìdílé Ajíbádé tún ti join wọn. Mo gbàdúrà, ẹ ò ní dínkù. Ẹ wà níwájú Ọlọ́run lọ́dún yìí, lọ́dún tó ń bọ̀, mo gbàdúrà ẹ ó tún wà níbẹ̀. Your land will not be desolate. You will not labour in vain. The Lord will beautify your life in the name of Jesus. Wọ́n ní railings tó wà lẹ́yìn yẹn lórí àwọn tó ṣe ní ọdún tó kọjá, ẹ tún dá wọn sí lọ́dún yìí náà páwọn ó sì ṣe. Mo gbàdúrà, ẹ ò ní rẹ́ bọ́. Ipò tí ìdílé kọ̀ọ̀kan yín wà níbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, Àbá ẹ̀yìn kò ní bá yín. Èròǹgbà ọkàn yín ní rere, ọ̀run kó mú un ṣẹ. Ìrìn àjò tuntun tẹ́ ń lọ lẹ́yìn òní, lórúkọ Jésù, kò ní jì mọ́ yín lẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ arìnrìn àjò. Mo gbàdúrà, ọ̀run ó pa yín mọ́. Ẹ ó lọ láyọ̀, ẹ ó máa bọ̀ láyọ̀. Ìkankan nínú yín kò ní yọ sọnù. Ọlọ́run tó wá tọ́jú yín fún ọdún kan tó kọjá yìí, èyí tẹ́ o tún ń lọ lẹ́yìn náà, lórúkọ Jésù, yóò tọ́jú yín. Gbogbo ìjọ ti wá dunnú, wọ́n ti yọ̀ lórí yín. Mo gbàdúrà, a ò ní padà sunkún. Gbogbo ìjọ ènìyàn tó ti darapọ̀ láti yọ̀, ẹ̀yin náà ó yọ̀. Yóò dára fún yín o, yóò yẹ yín o, ẹ ó rí gbà lò. You are beautiful. Ẹ ò ní padà lo èkísà. Bẹ́ẹ̀ ni yóò rí. Àwọn ìpẹ́ẹ̀rẹ̀ ẹnu àárín yín, ọ̀run kó dá wọn sí. Gbogbo ìdílé gbogbo, lórúkọ Jésù, ọ̀run ó yá tún wa ṣe. We will continue to glorify your name. Thank you, everlasting God. Ọrẹ wọn nìyí, Olúwa tẹ́wọ́ gbà á. Wọ́n ti ṣe fún Ọlọ́run o, ibi tó kù díẹ̀ nínú ayé tiwọn náà, bá wọn ṣe. Ọlọ́run àdúpẹ́pẹ́ ti gbọ́. Wọ́n wá sọ yí pé bàbá wa kí wọ́n lè máa ra káàdì láti máa tẹ àtẹ̀jíṣẹ́. Ẹ ti ṣèyí fún ìránṣẹ́ yín. Mo gbàdúrà, ìròyìn ayọ̀ lẹ́ ò máa gbà, àtẹ̀jíṣẹ́ ayọ̀ lẹ́ ò máa gbà. Bẹ́ẹ̀ ṣe ń tọ́jú olùṣọ́ àgùntàn, ọ̀run kó tọ́jú yín. It shall be well with you. It shall be well with your family in the name of Jesus. Thank you, everlasting God. Ìgbà tẹ́ fẹ́ lọ yọ̀ nínú ilé bẹ̀yẹn, ẹ̀ ní jàjẹ́pá lórí o. Àní rí àgbéwọlé, a kì yóò rí àgbéjáde. A fẹ́ lọ láti tún fi ẹ̀bùn fún àwọn èèyàn wa. Gbogbo ẹ̀bùn yẹn, ẹ yà sí mímọ́, má jẹ́ ó jẹ́ àṣemọ́. Thank you, Lord, for in Jesus' name we have prayed. Praise the Lord. Choir, ó tó àkókò láti fi ẹ̀bùn fún àwọn ìdílé yìí. Lórúkọ Jésù, a ó tún wá lẹ́ẹ̀mí o. God bless you all.
Jésù tó láyọ̀ ló fún yín o. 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 Ènìyàn kọ́, àdúpẹ́ o. Ènìyàn máa kọ́ ló fún yín láyọ̀ tẹ̀yìn. Jésù tó láyọ̀ ló fún yín o. Jésù tó láyọ̀
ló fún yín o.
Jésù tó láyọ̀ ló fún yín o. Jésù tó láyọ̀ ló fún yín o. Jésù tó láyọ̀ ló fún yín o. Ènìyàn kọ́, àdúpẹ́ o. Ènìyàn mà kọ́ ló fún yín láyọ̀ tẹ̀yìn.
Jésù tó láyọ̀ ló fún yín o.
Jésù tó láyọ̀ ló pín yín láyọ̀ o. Jésù tó láyọ̀ ló fún yín o. Ènìyàn kọ́, àdúpẹ́ o. Ènìyàn máa kọ́ ló fún yín láyọ̀ tì í. Jésù tó láyọ̀ ló fún yín o.
Jésù tó láyọ̀ ló fún yín o. Jésù tó láyọ̀ ló fún yín o. Ènìyàn kọ́, àdúpẹ́ o. Ènìyàn máa kọ́ ló fún yín láyọ̀ tẹ̀yìn. Jésù tó láyọ̀ ló fún yín o.
Ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba ńlá,
Tó ti ń wá, ọ̀run pèsè fún wọn. Ẹni tó fẹ́ ṣe tí ò sí, lórúkọ Jésù, ọ̀run yà wọ́n lẹ́nu. Lọ́dún tó ń bọ̀, lórúkọ Jésù, ẹ ó tún wà láàyè. Jésù Olúwa wa. Congratulations and thank you all.
Praise the Lord. Ẹ jẹ́ kí a farabalẹ̀ láti kọrin látinú ìwé hymn 606. Nígbà tí a wà ní ìdìde dúró, ó ń tọ́ mi lọ ìró ìbùkún. Ìró ìbùkún, ó ń tọ́ mi lọ ìró ìbùkún. Ẹ jẹ́ kí a wà ní ìdìde dúró.
Nígbà tí a mú ìsìn yìí wá sí ìdánudúró, mo ń kí ẹni tó ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́, bó tiẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ kọ́, ṣùgbọ́n wọ́n bá wọ́n fill fọ́ọ̀mù fún ìgbà àkọ́kọ́, bí mo bá sì mọ̀ bẹ́ẹ̀ yẹn, àbí tó bá jẹ́ pé mo gbà á, Johnson Esther Abídèmí, wọ́n bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Níbo náà wà? Ok, ẹ bá pàtẹ́wọ́ fún Jésù fún ayé wa. Ẹ tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ bá kí wọn káàbọ̀, ẹ bá wa kí wọn káàbọ̀. Ok, wọ́n pinnu láti darapọ̀ mọ́ ìjọ ni. Inú wa dùn láti rí yín. A sì gbàdúrà pé bí ẹ ti ń darapọ̀ mọ́ wa, Olúwa ó darapọ̀ mọ́ yín lákọ̀tun. Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò sì máa pọ̀ sí nínú ayé yín. Àwọn ẹ̀bẹ̀ àdúrà tí ẹ kọ, a ó gbé tọ̀ Ọlọ́run lọ, Ọlọ́run yóò sì sọ di ẹ̀rí fún yín. You are welcome. Ní kété tí a bá parí, ẹ dúró láti rí àwọn bàbá wa Deacon F.A. Fẹ̀yìntọ́lá. Ẹ ṣé. Ẹ jẹ́ ká dìde dúró nígbà tí òkè kí a tó lọ. Àwa tí a bá mọ̀ wípé a sí nínú sáfíìsì bóyá ní ọ̀sẹ̀ tó kọjá and this vision statement kò sí lọ́wọ́ wa, so ẹ lè gbà látọ̀dọ̀ àwọn ọ̀ṣà. Àwa tí a ní ni o, ẹ jọ̀ọ́, ẹ má gba méjì, ẹ má gba mẹ́ta. Àwa tí a mọ̀ pé a ní, ó ti wà lórí àwọn platforms wa. Nígbà tí a bá sì parí iṣẹ́ lórí website wa náà, yóò wà ń bẹ̀ permanently. So àwa tí a ò sí lára àdìlẹ́ ọjọ́ ìsinmi tó kọjá, ẹ gbà. So ẹ ṣé. Ẹ jẹ́ ká dìde dúró nígbà tí a mú ìsìn wá sí ìdánudúró. Ẹ ju ọwọ́ sí Ọlọ́run wa, Ọlọ́run tó ń ṣe ohun gbogbo fún wa. Ẹ ju ọlọ́wọ́ sí Ọlọ́run yẹ. Ẹ ju ọwọ́ sí, ẹ ju ọwọ́ sí, ẹ ju ọwọ́ sí. Ẹ yin Ọlọ́run yẹ lógo. Ẹ gbé ga torí pé òní Ọlọ́run. Ẹ sọ ohun tó dára nípa rẹ̀. Bí ìgbà àti àkókò tí ẹ sọ ohun tó dára, ẹ yẹ sọ ohun tó dára nípa ti Ọlọ́run, ẹni tó ní agbára láti yí ìgbà àti àkókò padà. I want you to say something good, something wonderful about this God. Worship him, worship him, worship him. Jésù Olúwa wa. Orí ọ̀fẹ́ la fẹ́ béèrè. Olúwa, fún mi lórí ọ̀fẹ́ sí i bí mo ṣe ń lọ lọ́sẹ̀ yìí. More grace. Olúwa, fún mi lórí ọ̀fẹ́ sí i. Sọ orí ọ̀fẹ́ rẹ di púpọ̀ lórí ayé mi, sọ ọ́ di púpọ̀ lórí ilé mi, lórí ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Olúwa, sọ orí ọ̀fẹ́ rẹ di púpọ̀. Jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kó fọ̀n fún mi lé agbọn gbogbo. Ẹ orúkọ Jésù, àdúrà. Orúkọ Jésù. Ẹ béèrè fún orí ọ̀fẹ́ yẹn. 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 Orí ọ̀fẹ́ tí ó gbé mi débi tí n ò dé rí ní rere. Orí ọ̀fẹ́ tí ó mú mi wọ ibi tí mi ò wọ̀ rí ní rere. Orí ọ̀fẹ́ tí ó jẹ́ kí ìrìn àjò mi kó sáré lọ́sẹ̀ yìí. Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ tí ó jẹ́ kí n rìn jìnnà lọ́sẹ̀ yìí. Orí ọ̀fẹ́ tí ó jẹ́ ráàánú gbà. Ẹ béèrè fún orí ọ̀fẹ́ yẹn. Gbogbo ìgbésẹ̀ tí ń gbé lọ́sẹ̀ yìí, Olúwa, dá orí ọ̀fẹ́ rẹ pọ̀ mọ́. Mọ pépélé orí ọ̀fẹ́ sí ojú ọ̀nà mi bí mo ti ń lọ lọ́sẹ̀ yìí. Ní gbogbo ìkòríta, jẹ́ kó orí ọ̀fẹ́ fọhùn. Ọlọ́run, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, jẹ́ kó orí ọ̀fẹ́ rẹ wáàyè fún mi níbi gíga lọ́sẹ̀ yìí. Jẹ́ kó orí ọ̀fẹ́ rẹ lànà fún mi níbi tí ò sọ́nà. Ọlọ́run ayérayé, orí ọ̀fẹ́ tí múni jáde nínú àhámọ́, Olúwa, rán sínú ayé mi lọ́sẹ̀ yìí. Dá orí ọ̀fẹ́ pọ̀ mọ́ mi, Olúwa. Dá orí ọ̀fẹ́ pọ̀ mọ́ mi, Olúwa. Dá orí ọ̀fẹ́ pọ̀ mọ́ mi, Olúwa. Orí ọ̀fẹ́ tí máa ń tún ìtàn kọ. Ọlọ́run ayérayé o, orí ọ̀fẹ́ tí máa ń jẹ́ kí èèyàn ṣe ohun tí ò ṣeé ṣe tàbí ohun tí a rò pé kò ṣeé ṣe. Orí ọ̀fẹ́ tí máa ń sọ kékeré lọ́wọ́ ẹni di ńlá. Olúwa, dà á pọ̀ mọ́ mi lọ́sẹ̀ yìí. Olúwa, dá orí ọ̀fẹ́ yẹn pọ̀ mọ́ mi. Olúwa, dá orí ọ̀fẹ́ yẹn pọ̀ mọ́ mi. Olúwa, dá orí ọ̀fẹ́ yẹn pọ̀. Orí ọ̀fẹ́ tí máa jẹ́ kí aláàánú rántí èèyàn. Orí ọ̀fẹ́ tí máa jẹ́ kí olóore rántí èèyàn. Olúwa, dá orí ọ̀fẹ́ yẹn pọ̀ mọ́ mi. Orí ọ̀fẹ́ tí ò ní jẹ́ ń dààmú lọ́sẹ̀ yìí, Olúwa, dà á pọ̀ mọ́ mi bí mo ṣe ń lọ. Tí ò ní jẹ́ ń dààmú lórí ilé mi, dààmú lórí ayé mi, dààmú lórí iṣẹ́, dààmú lórí ọmọ, dààmú lórí aya, dààmú lórí ọkọ. Orí ọ̀fẹ́ tí ó mú ìdààmú kúrò lójú ọ̀nà mi lọ́sẹ̀ yìí. Orí ọ̀fẹ́ tí ó sọ ìdààmú dé èèwọ̀ fún mi. Olúwa, dà á pọ̀ mọ́ mi bí mo ṣe ń lọ lọ́sẹ̀ yìí. Dá orí ọ̀fẹ́ yẹn pọ̀ mọ́ mi. Dá orí ọ̀fẹ́ yẹn pọ̀ mọ́ ìjọ yìí, Olúwa. Olúwa, dá orí ọ̀fẹ́ pọ̀ mọ́ ìjọ yìí. Dá orí ọ̀fẹ́ yẹn sínú ìdílé kọ̀ọ̀kan nínú ìjọ yìí. Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ ńlá, orí ọ̀fẹ́ ànító. Olúwa, jọ̀ọ́ bá mi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí. Mo gba orí ọ̀fẹ́ sí i. Bí ẹ ti mú àdúrà yẹn wá sí ìparí, ẹ gbàdúrà pé mo gba orí ọ̀fẹ́ sí i bí mo ṣe ń lọ.
Mo gba orí ọ̀fẹ́ sí, mo gba orí ọ̀fẹ́ sí, mo gba orí ọ̀fẹ́ sí sínú ayé mi, mo gba orí ọ̀fẹ́ sí sínú ilé mi. I receive more grace, I receive more grace, I receive it, I receive it. More grace into my life, upon my family. I receive more grace in the mighty name of Jesus. I soak my going out and my coming in this week in the grace of God. Grace speak for me. I receive more grace. I receive more grace in the mighty name of Jesus. Jésù Kristi Olúwa wa. Bí ẹ ti ń lọ, ẹ gba orí ọ̀fẹ́ Ọlọ́run. Olórúkọ Jésù Kristi, ẹ gba orí ọ̀fẹ́ Ọlọ́run. Ayé wa lórúkọ Jésù kó gba orí ọ̀fẹ́ Ọlọ́run. Ilé wa lórúkọ Jésù kó gba orí ọ̀fẹ́ Ọlọ́run. Iṣẹ́ wa lórúkọ Jésù kó gba orí ọ̀fẹ́ Ọlọ́run. Mo jíṣẹ́ kan fún àwọn olóyìnbó láàárọ̀ yìí pé nígbà tí mo ń mú àdúrà mi wá sí ìdánudúró ní àárọ̀ yìí, ní kùtùkùtù àárọ̀ yìí, èyí mọ̀ sọ fún mi wípé ẹnìkan ń bọ̀ wá sínú ìsìn yìí lónìí pẹ̀lú ọkàn tó wúwo gan. Mo sọ fún àwọn olóyìnbó láàárọ̀, very very heavy heart, ọkàn tó wúwo gan. Ọlọ́run ní kí n sọ fún ẹni náà wípé lọ́sẹ̀ yìí orí ọ̀fẹ́ ó yanjú ẹ̀. Torí náà bí ẹ ti ń lọ, orí ọ̀fẹ́ tí máa ń yanjú nǹkan. Grace that settle issues. Receive it in the name of Jesus. Èmi ò mọ issue yẹn, ṣùgbọ́n Ọlọ́run tó ránṣẹ́ mọ issue náà. Ṣùgbọ́n I pray for you as you go this week. Grace that settle issues. Receive it in the mighty name of Jesus. Let that special grace accompany your race this week in the mighty name of Jesus. Let that special grace speak for you over any issue and every issue in the mighty name of Jesus. Let that special grace settle your own issues in the mighty name of Jesus. It is done. It is settled. As you go this week, may the Lord supernaturally position you for greatness. In the mighty name of Jesus. I said this week as you go, may the Lord God Almighty supernaturally position you for greatness in Jesus' name. May He anoint your paths with grace unlimited in the mighty name of Jesus. I said this week as you go, the Lord will anoint your paths with grace unlimited in the mighty name of Jesus. And as you go this week, may the Almighty God connect you to divine opportunities for unprecedented achievements in Jesus' name. So shall it be. It is done. It is sealed. You will testify. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fi Ọlọ́run ti Bàbá, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, bí a ti lọ kó máa bá wa lọ, kó gbé wa ró, kó ró wa lágbára, kó bùkún fún wa, ojoojúmọ́ kó máa pọ̀ sí i láti wákàtí lọ àti sí títí láéláé. Àmín. Ẹ ké hallelujah. A lè ké jù bẹ́ẹ̀ lọ. Ẹ ké hallelujah. Fún ìgbà ìkẹta sí Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ẹ ké hallelujah. Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù Kristi. It is well with you all in Jesus' name. A ní ìsìn ìfi Bíbélì mímọ́ fún ni o. Ẹ ṣé.